Moise, ṣọ́ fowó ṣípè fún ẹ tó bá ti fẹ́ gbowó báyìí, wà wá di omi tútù, wá tútù, wàá máa wò lẹ́búlẹ́bú, ohun á tútù.
Ṣé ẹ̀ṣẹ̀ ni fún mi láti béèrè owó lọ́wọ́ ìyàwó mi, láti seek for help lọ́wọ́ ìyàwó mi?
Wo sórí, èmi ò sọ pé mi ò fún ẹ lówó, àmọ́ owó tọ̀tẹ̀ yìí ó máa bá condition dé.
Condition kí ni ẹ?
Sórí gbogbo ṣùkẹ̀ṣùkẹ̀ṣùkẹ̀ tó máa ń ṣe yẹn, èmi ò fẹ́ yẹn lálẹ́ yìí. Kó tó di pé mo fún ẹ ní owó yìí, ó máa service mi dáadáa, ó máa gbò mí jìgìjìgì dáadáa, ó máa ṣe mí, you do me well.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Lálẹ́ máa ju ẹ lójú. Màá gbé ẹ débẹ̀, màá tún gbé ẹ kọjá àbẹ̀.
A máa ṣe kárakára ni.
Ìyálé mi, kí ló dé? Ṣó lórí burúkú nìyẹn ni? Ṣó ló ṣì nìyẹn ni? Ṣó ṣépè fún yín ni? Ṣọ́rọ̀ yín sí mi ni? Ẹ̀yin aláyé bàjẹ́. Àtìgbà tí mo ti ń wá ẹ̀ káàkiri bẹ́ẹ̀ lọkàn yẹn sọ fún mi, lẹ́mí yẹn sọ fún mi pé ibi tó wá bá sí nìyí. Kí ló dé? Ẹ fi mí lẹ̀ lọ́rùn, ẹ jẹ́ ìṣayé mi, ẹ má bàyé mi jẹ́, ọmọdé ara mi ni mí. Èmi lórúkọ lálẹ́ yìí.
Níbo ló kókò àbílẹ̀ ìsinmi ni kó ṣí lọ́jàre àwọn ọmọdé gbẹ́jà alẹ́ ìfọlọ́ gbèjà lórí bukú lélẹ́ẹ̀dẹ̀ tí mo ti wà lẹ́rẹ̀ àbáyé ẹlẹ́fẹ̀ẹ́ bàjẹ́ ni ògbógbò ò ní kú pé wá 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 tó tó dé Ọlọ́run o, nǹkan mi ni ẹ má bà mí dùn, èmi ni mo ní bó ṣe wù mí mo ṣe wù mí.
Irọ́ ló pa.